Welcome to Ogbaski TV channel.
Níjà títí títí kí wá nípẹ́ ẹ̀ ní soríire, ìjà tèmi ò tí ì débẹ̀. Ẹ gbọ́, Sọjí ń kọ́, Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ ń kọ́, kí ló ń ṣẹlẹ̀? Mi máa gbọ́ nǹkan kan pa bọ̀bọ́ yẹn. Ẹ́ ṣé bọ̀bọ́ tí ó ti finally lọ síbi sí jail ní àbí báwo? Because there's a time tó wá tó kàn ń tanná sí wine àbí kíní tó lóun fẹ́ mu lọ́jọ́ ẹgbẹ́ títa tẹ̀lé pé ó fẹ́ ṣe show ni. Unfortunately, kò ló bí 3 minutes tó tún kúrò ńbẹ̀. So I was a little bit concerned about him, I have to be honest. Mo wà concerned about him gan níṣẹ́ mọ́ ẹni tẹ́mi tí mo rí pé ó ń ṣiṣẹ́. Nígbà tí èèyàn tó ń ṣiṣẹ́ tó gbájúmọ́ṣẹ́ bẹ́yẹn, mi kì í máa fẹ́ kí nǹkan happen sí. Ìjà táwọn jà yìí ò tí tó ká máa gbéra wa ṣépè tọmọtọmọ, ká wá ní pé ẹ̀wọ̀n ló tún kù ẹ́. So àmọ́ mi tí àti gbọ́ really details about Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ, but no matter be the case, tó bá dẹ̀ jẹ́ pé wọn náà ní kọ́lọ́run dáríjì o, kọ́lọ́run bá wa ṣọ́ lọ kó ṣọ́bọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé wà ní náà ni kó jáde ká mọ kí ló ń ṣẹlẹ̀. But èmi ò gbàdúrà ẹ̀wọ̀n fún náà anyway, but àtọ́lọ́run àdẹ̀mọ́ plan tọ́lọ́run náà ní. Tó bá dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ náà dẹ̀ ni, well, all well and good. Èmi ò tí ì rí pé ó ṣẹ̀mí, ó ti ṣẹ̀ṣẹ̀ débi pé a máa ní ká wá ní kó lọ sẹ́wọ̀n ní solution náà. Mi ì tí ì rí ẹ̀ṣẹ̀ náà tí mo lè kà sí lọ́rùn pé àsọjí nǹkan tó ṣe yóò yẹ kó lọ sẹ́wọ̀n. Mi ì tí ì rí. So I really feel for him tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ náà ni, because ó jọ gàté kò jọ gàté, a rí tó update náà lóòótọ́ náà, but ẹ mọ̀, àwọn èèyàn fẹ́ mọ what is going on about him, you understand? So kọ́lọ́n bá wa ṣọ́, kó bá wa ṣọ́ ọmọ ẹ̀ náà àtìyàwó ẹ̀, gbogbo àwa náà kọ́lọ́n ṣọ́ wa. Kò sí nǹkan tá a fẹ́ fi ìjà ṣe rẹpẹtẹ kan, but kákàn bára wa sòótọ́ ń gbà mí, ìyẹn ní kókó, yàtọ̀ sí wípé kákàn máa gbẹ́nu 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 yìí.
Thanks for watching and thanks for your time. See you next time. Bye.